Kaftan Tẹ̀lé.
Ti gbọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjàbalẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùúdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi sọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Kaftan Television Yorùbá.
Àwòdì wá lọ sí bàlọ́ rè yẹ́.
A padà dé lára ọ̀tún. Ọjọ́ 1 oṣù kẹfà lè tó gbìnàyà padà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyàjó. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ó lé kéńkà.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà.
Ojúmọ́ ayọ̀ náà ni ó tún mọ́ wa lónìí.
Bẹ́ẹ̀ ni.
Àbí ọpẹ́ pàtàkì náà ni, ọpẹ́ náà ló yẹ Ọlọ́run ọba.
Lójoojúmọ́ la mọ̀ dúpẹ́.
Ọpẹ́ náà ni.
Kì í jẹ̀bà, kì í jẹyán, Ọpẹ́ ni ní gbogbo ìgbà.
Bẹ́ẹ̀ ni, ọpẹ́ náà ṣáà ni. Òun náà ló mú ká lọ ní àná, ẹni tó tún mú ká wá tì ká tún pàdé ní ayọ̀ àti àlàáfíà lórí ètò lónìí.
Olúwa ṣeun.
Àtúntìdé náà nìyẹn gẹ́gẹ́ bí ìṣe wa.
Gẹ́gẹ́ bá a ti máa ń ṣe.
Bẹ́ẹ̀ ni, lórí ètò yìí, ètò wa, Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lọ́jọ́jọ́ ajé di ọjọ́ Ẹtì, láago 11 sí 12 níkànnì Kaftan Television Yorùbá.
Bẹ́ẹ̀ ni. Ẹtì. A tún ti dé pẹ̀lú ọ̀kan òjọ̀kan ìròyìn káàkiri orílẹ̀-èdè wa Nàìjíríà. Ní pápápá, ẹ jẹ́ kí n máa ka àwọn ìròyìn, kí n máa kà sí etí ìgbọ̀nyín. Nínú ìwé ìròyìn Punch, àwọn aṣòfin pè fún kí gbogbo ọ̀nà táwọn agbésùmọ̀mí ń gbà sá lọ ní ìpínlẹ̀ Niger, wọ́n ti pè pé kí àwọn ọ̀nà náà kí wọ́n di títì pa báyìí. Nínú ìwé ìròyìn Punch ni ìròyìn náà wà o.
Lójúwé ìròyìn Daily Post, ìṣèjọba tó dúró re ní ọ̀pákùtẹ̀lẹ̀ ìdàgbàsókè tó yanrantí. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Gbóyèga Oyètọ́lá òun ló sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, lótìtọ́ ni ọ̀rọ̀ náà. Nínú ìwé ìròyìn Punch, lórí ọ̀rọ̀ ètò ìdìbò tọdún 2023, àwọn tọ́jọ́ orí wọn kò tó ọdún 18 kò ní kópa nínú ètò ìdìbò náà. Èmi kan mọ̀ wíbẹ̀ ọ́, àjọ INEC náà ló fọwọ́ sọ̀yà fún àwọn aráàlú bẹ́ẹ̀.
Lójúwé ìròyìn Daily Post, ẹgbẹ́ àwọn alága ìjọba ìbílẹ̀ tó wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun wọ́n kìlọ̀ fún ọ̀gbẹ́ni Rauf Adésọjí Arẹ́gbẹ́ṣọlá lẹ́yìn tí wọ́n fi ẹ̀sùn kàn pé ó ń ṣagbátẹrù wàhálà nínú ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Tábádẹ́nu ìròyìn ohun tó ṣẹlẹ̀, a ó máa mọ̀ ọ́ sí i.
Nínú ìwé ìròyìn Kaftan Post, Adépéjú, ṣó ti gbọ́ ọ?
Pé kí ni?
Pé ìyàwó olóògbé Ken Saro-Wiwa, Maria Saro-Wiwa náà ti jáde láyé báyìí. Lánàá òde yìí ni ọmọbìnrin rẹ̀ náà ni ó fi ìkéde ọ̀rọ̀ náà ló fi léde. Nínú ìròyìn Kaftan Post sí ni mo ti rí ìròyìn náà.
Kọ́lọ́n tẹ wọn sáfẹ́fẹ́ rere.
Kọ́lọ́n sì tu mọ̀lẹ́bí olóògbé náà nínú.
Bẹ́ẹ̀ ni tán fi sílẹ̀. Lójúwé ìròyìn Daily Post, ẹ yé béèrè owó lọ́wọ́ àwọn obìnrin tí wọ́n fẹ́ díje fún ipò òṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà.
Ẹ yé béèrè owó lọ́wọ́ wa.
Bẹ́ẹ̀ ni, ẹ fún wọn ní àtìlẹ́yìn.
Ẹ fún wa láàyè, ẹ fún wa látìlẹ́yìn.
Ohun tó ṣe pàtàkì nìyẹn, káwọn obìnrin náà kán lè lẹ́nu níbẹ̀ ní ọ̀rọ̀ ìṣèjọba tó ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o, ìyàwó Amaechi òun ló sọ bẹ́ẹ̀ fún ẹgbẹ́ òṣèlú APC.
Nínú ìwé ìròyìn Punch, ààrẹ Buhari, Àtíkù àti Bello ti kẹ́dùn pẹ̀lú Tambuwal lórí ìpapòdà ẹ̀gbọ́n rẹ̀. Nínú ìwé ìròyìn Punch ni ìròyìn náà wà o.
Lójúwé ìròyìn Daily Post, ààrẹ Muhammadu Buhari àti ẹgbẹ́ òṣèlú APC ti kùnà o. Wọ́n kùnà láti pèsè iṣẹ́ fún àwọn ènìyàn bí ó tilẹ̀ jẹ́ pé wọ́n ṣe ìlérí rẹ̀ lásìkò tí wọ́n ṣe ìpolongo ìbò ní ọdún 2015. Onochie òun ló sọ bẹ́ẹ̀.
Nínú ìwé ìròyìn The Guardian, ǹjẹ́ o ti gbọ́ o?
Pé kí ni?
Pé àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn obìnrin kan náà ni wọ́n ti rọ ààrẹ Buhari láti buwọ́lu Ọ̀ṣínbàjò gẹ́gẹ́ bí olùdíje láti inú ẹgbẹ́ òṣèlú APC lórí ọ̀rọ̀ ètò ìdìbò gbogbogbò Bẹ́ẹ̀ ni, sípò ààrẹ.
APC, tó ń bọ̀ lọ́dún 2023.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní ọ̀rọ̀ ààrẹ Muhammadu Buhari láti fa Ọ̀ṣínbàjò láti tì lẹ́yìn.
Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò.
Bẹ́ẹ̀ ni.
Ó dáa.
Bẹ́ẹ̀ ni o.
Lójú ìwé ìròyìn wo la ti lè rí yẹn?
The Guardian náà ni ẹ ti rí ìròyìn náà.
Lójúwé ìròyìn Daily Post, ẹgbẹ́ òṣèlú PDP wọ́gilé ìpàdé àwọn alẹ́nulọ́rọ̀ tó yẹ kí ó wáyé ní ìpínlẹ̀ Èkìtì. Wọ́n ti sún síwájú báyìí. Tábádẹ́nu ìròyìn ọjọ́ tó jẹ́, a ó máa mọ̀.
Nínú ìwé ìròyìn Punch, ìjọ jẹ́wọ́ pé àjàkálẹ̀ àrùn bird flu ó ti ń tàn káàkiri, ó ti ń wáyé báyìí nípínlẹ̀ Kaduna.
Ọ̀gá, k'Ọlọ́run ṣàánú wa.
K'Ọlọ́run ṣàánú wa ni.
Bá a ṣe ń bọ́ nínú kan là ń bọ́ sí míì.
Ọlọ́run nìkan náà ni yóò ṣàánú wa.
Àfi kó yà ṣàánú wa o. Lójú ìròyìn Kaftan Post, ilé ẹjọ́ gíga ní ìpínlẹ̀ Abia pàṣẹ fún DSS láti san bílíọ̀nù 1 náírà fún Nnamdi Kanu lórí ìgbẹ́jọ́ tó ń wáyé.
Wọ́n ti ní kí àjọ DSS kan san bílíọ̀nù 1 náírà fún Nnamdi Kanu. Tá bá dénú ìròyìn, ohun tó tún ṣẹlẹ̀ sí àwọn màmọ́.
Nínú ìwé ìròyìn Vanguard, Gbàjàbíàmílà pè fún ètò ẹ̀yáwó fáwọn akẹ́kọ̀ọ́. Bẹ́ẹ̀ ni, ó ní kí ó yẹ kí ìlànà ètò kan wà tó yẹ pé àwọn akẹ́kọ̀ọ́ tó bá tí wọ́n bá rí bí àwọn owó iléèwé Bẹ́ẹ̀ ni, wọ́n lè máa yáwó tó sì dá padà Gẹ́gẹ́ bó ṣe ń ṣe ní àwọn orílẹ̀-èdè kọ̀ọ̀kan ní ilẹ̀ òkèèrè.
owó iléèwé. lọ́jọ́ iwájú.
Bẹ́ẹ̀ ni, nínú ìròyìn Vanguard ni ìròyìn náà wà.
Lójú ìròyìn Kaftan Post, adájọ́ sún ìgbẹ́jọ́ olórí ẹgbẹ́ IPOB tí í ṣe Nnamdi Kanu, wọ́n tún sí oṣù tó ń bọ̀ lórí ìgbẹ́jọ́ tó ń lọ lọ́wọ́. Ẹ mọ̀ pé èní ni ó máa wáyé lẹ́lẹ́kẹta nínú oṣù yìí, àmọ́ wọ́n ti sún sí oṣù tó ń bọ̀. Ọjọ́ tó jẹ́ nínú oṣù tó ń bọ̀, tá bá dé nínú ìròyìn, a ó máa mọ̀ lẹ́kùnrẹ́rẹ́.
Nínú ìròyìn Punch, àwọn òṣìṣẹ́ bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì oníkìlọ̀ lọ́jọ́ 3 ò lórí àjẹ́lẹ̀ owó oṣù, ìyẹn ní ìpínlẹ̀ Enugu. Ẹ gba ojú ìwé ìròyìn Punch lọ láti lọ ka ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà.
Lójúwé ìròyìn Kaftan Post ni mo wà báyìí. Ààrẹ Muhammadu Buhari, ẹ dájọ́ ikú fún gbogbo ẹni tó ń gbé oògùn olóró, àwọn agbésùmọ̀mí àti afiniṣògùn owó nílẹ̀ yìí. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀, Olúwo tìlú Ìwó òun ló sọ bẹ́ẹ̀.
Nínú ìwé ìròyìn Kaftan Post, lórí ọ̀rọ̀ kan tí wọ́n ní bàbá Tinubu tí wọ́n ní wọ́n sọ lórí ọ̀rọ̀ káàdì ìdìbò alálòpẹ́, bàbá ti sọ̀rọ̀. Wọ́n ní àwọn àṣìṣe ni pé àwọn ọ̀rọ̀ yẹn pé wọ́n ṣàlẹ́ àṣìṣe ni ọ̀rọ̀ náà.
Pé kì í ṣe pé àwọn mọ̀ọ́mọ̀ sọ.
Bẹ́ẹ̀, wọ́n ní àwọn ò bí àwọn gbàgbé, wọ́n ṣàlẹ́ àṣìṣe ni ọ̀rọ̀ náà.
Àṣìṣe ṣáà ni lọ́rọ̀ kan.
Tinubu ló tọrọ gáfárà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni.
Ó dáa. Lójúwé ìròyìn Kaftan Post, ìjọba ìpínlẹ̀ Èkó ti kéde wípé afárá Marina yóò wà ní títì pa fún ìgbà díẹ̀ kí ìjọba àpapọ̀ lè ṣe àtúnṣe lórí ọ̀nà náà. Wọ́n ní pé fúngbà díẹ̀ ni àwọn fẹ́ ṣe àtúnṣe lórí ẹ̀. Tá bá tún dénú ìròyìn, a ó máa mọ̀ lẹ́kùnrẹ́rẹ́ ohun tó ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni, ṣé ìròyìn sì kù sí?
Jẹ́ ń wò dáadáa bóyá ó sì kún bí báyìí. Àjọ INEC ní PVC kì í parí iṣẹ́ o, bẹ́ẹ̀ ni ọjọ́ kì í lọ lórí rẹ̀. Àwọn náà sọ bẹ́ẹ̀ lórí ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà ẹ̀. Òun náà ni wọ́n ṣe sọ pé àjọ PVC Bẹ́ẹ̀ ni, pé káàdì ìdìbò tá à ń lò ní orílẹ̀-èdè Nàìjíríà kì í ní expiry date, kì í parí iṣẹ́, títí láì ní a máa máa lò.
lórí ọ̀rọ̀ tí Tinubu sọ. Lórí ọ̀rọ̀ náà ni bàbá náà, àmọ́ ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ náà.
Lórí ọ̀rọ̀ ẹ̀, wọ́n nípa àṣìṣe
ní. Wọ́n ti tọrọ gáfárà lọ́wọ́ àwọn aráàlú. Ẹ̀yin aráàlú, ẹ jẹ́ ká dókè lọ́n ká lọ ṣẹ́mi wọn. Nígbà tá a bá padà dé, a máa ka àwọn ìròyìn yìí, a máa kà sí etí gbọ̀nyìn lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má yí kúrò níbẹ̀ o.
À ń padà bọ̀.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Kaftan Tele.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ará lé. Orí ètò yín, ètò wa, Ǹjẹ́ Ti Gbọ́ náà ni a ṣì wà.
Bẹ́ẹ̀ni.
Mo lérò pé àlàáfíà lẹ wà gẹ́gẹ́ bí àwa àwọn ọmọ yín, àwọn ọ̀rẹ́ yín, gẹ́gẹ́ bá a ṣe wà níbí lónìí. Orúkọ tèmi náà ni Ànúolúwápọ̀ ọmọ Ògúnníyì. Èmi náà ni ọmọ ní ìlú Pàmò Ìsìn ní ìpínlẹ̀ Kwara. Ẹ wá nǹkan fìdílé báwo ṣe máa bá ètò tòní bọ̀. Adépéjú, bá mi káwọn ará lé o.
Ẹ̀yin ará ilé, ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ sì kú ojúmọ́ mọ́. Ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa, ètò Ǹjẹ́ Ti Gbọ́, níbi tá a ti máa ń ja yín sí, tá a ti máa ń rẹ yín sí àwọn ohun tó ń ṣẹlẹ̀ ní ọ̀rọ̀ ìṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà ni o, ti ẹ̀ka ọrọ̀ ajé ni o, ètò ẹ̀kọ́, ìlera àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Fún ìdí èyí, kò yẹ kẹ́ ẹ miss tọ̀tẹ̀ torí àkàntún ètò èní yìí àrà ọ̀tọ̀ ni. Orúkọ mi ò yí padà, Adépéjú Adégbìtẹ́ ni, ọmọ wọn nípínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ ọmọlúàbí. Adúmáadán presenter yín náà ló ń kí yín káàbọ̀ sórí ètò Ǹjẹ́ Ti Gbọ́. Ẹ wá nǹkan fìdílé bí a ó ṣe máa ka àwọn ìròyìn ọ̀hún sí etí ìgbọ̀nyín.
Nínú ìwé ìròyìn Punch, àwọn aṣòfin ti pè fún kí gbogbo ọ̀nà táwọn agbésùmọ̀mí gbà sá lọ Ní ìpínlẹ̀ Niger pé kán di títì pa ọ́. Ẹ̀yìn ilé aṣòfin àgbà ní orílẹ̀-èdè wa Nàìjíríà náà ló ti rọ iléeṣẹ́ ológun àti àwọn ikọ̀ aláàbò òdodo ní orílẹ̀-èdè wa Nàìjíríà láti ṣe àmójútó, kí wọ́n sì rí dájú pé gbogbo àwọn agbésùmọ̀mí, pé gbogbo ọ̀nà tí àwọn agbésùmọ̀mí tó ń gbà sá lọ ní orílẹ̀ ní ìpínlẹ̀ Niger, pé kí wọ́n rí dájú pé wọ́n dí àwọn ọ̀nà náà pa, kí àwọn agbésùmọ̀mí náà kán má bàa lọ sí àwọn apá ibòmíràn ní ìpínlẹ̀ Niger tàbí ní orílẹ̀-èdè wa Nàìjíríà láti lọ tẹ̀síwájú nínú iṣẹ́ ibi tí wọ́n ń ṣe. Èyí wáyé pẹ̀lú bí ilé náà ṣe rọ àjọ tó ń rí sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì, ìyẹn àjọ National Emergency Management Agency, NEMA, láti pèsè oúnjẹ àti àwọn ohun ìrànwọ́ fún àwọn agbègbè àti fún àwọn abúlé àti fún àwọn ènìyàn tí ó faragbá láwọn ìṣẹ̀lẹ̀, láwọn ìkọlù àwọn lọ́wọ́ ìkọlù àwọn báńdíìtì tí ó wáyé káàkiri ìpínlẹ̀ náà, pàápàá jùlọ ní agbègbè Mariga, Mashegu, Kontagora àti ní ìjọba ìbílẹ̀ Borgu ní ìpínlẹ̀ Niger. Èyí wáyé pẹ̀lú bí igbákejì abẹnugan, igbákejì akójànú ilé náà yuni aṣòfin Aliyu Sabi Abdullahi, bó ṣe gbé àbá kan kalẹ̀ ní ibi ìjókòó ilé náà tó wáyé lánàá òde yìí, èyí tí àwọn aṣòfin yòókù tí wọ́n sì gbà tọwọ́ tẹsẹ̀. Aṣòfin àbá tó gbé dìde náà ni ó dá lórí láti ṣe àtúnṣe, láti wá ojútùú sí ìṣòro ìjínigbé, ìṣòro ìwà àwọn báńdíìtì àti àwọn ìṣòro mìíràn tó ń kojú ètò ààbò láwọn agbègbè ní ìjọba ìbílẹ̀ Mariga, Mashegu, Kontagora àti ní ìjọba ìbílẹ̀ Borgu ní ìpínlẹ̀ Niger. Abdullahi náà ni ó kọ̀rọ̀jú sí bí ìṣẹ̀lẹ̀ bí àwọn báńdíìtì ṣe ń wọ́n ṣe ń hùwà ipá tó ń ṣọṣẹ́ lemọ́lemọ́ ní àwọn ìjọba ìpínlẹ̀ tí ọ̀rọ̀ náà kàn, tó sì jẹ́ pé ní gbogbo ìgbà ni wọ́n ń jínigbé tó sì ṣekú pani ní àwọn agbègbè náà, lẹ́yìn tó ti dá ìpayà sílẹ̀ tí àwọn èèyàn ní agbègbè náà tí wọn kò sì lè sùn kan pẹ̀lú ojú méjèèjì wọn ní dídì. Nítorí náà ló ṣe wá pàrọwà sí ilé aṣòfin náà. Nítorí náà sì ni àwọn aṣòfin yòókù náà ṣe gba àbá náà wọlé kí àwọn ikọ̀ aláàbò dodo kó lè kojú ìṣòro ètò ààbò tó mẹ́ẹ̀, pàápàá jùlọ ní ìpínlẹ̀ Niger. Ẹ bá fẹ́ ka ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí, ẹ gba ojú ìwé ìròyìn Punch tó jáde láàárọ̀ tòní lọ.
Lójú ìwé ìròyìn Daily Post tó jáde láàárọ̀ tòní, ìṣèjọba tó dúró re ní ọ̀pákùtẹ̀lẹ̀ ìdàgbàsókè tó yanrantí. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Gbóyèga Oyètọ́lá ló sọ bẹ́ẹ̀. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Gbóyèga Oyètọ́lá ti rọ àwọn ènìyàn ìpínlẹ̀ rẹ̀ láti gbárùkù ti ìjọba kí ìdàgbàsókè tó yanrantí bá lè bá ìpínlẹ̀ náà. Gómìnà náà fìdí rẹ̀ múlẹ̀ pé ìjọba tó bá mọ ohun tí ó ń ṣe gbọ́dọ̀ ní ẹ̀mí ìfọkànsìn fún àwọn ènìyàn tí ó ń darí wọn, kí ìgbáyégbádùn wọn sì jẹ́ lógún púpọ̀. Oyètọ́lá, tí olùbádámọ̀ràn pàtàkì rẹ̀ Ọ̀gbẹ́ni Ọlátúnbọ̀sún Oyintilóyè sojú fún ní àná òde yìí, sọ ọ́ di mímọ̀ pé ìjọba tó dúró re ní ọ̀pákùtẹ̀lẹ̀ ìdàgbàsókè. Lásìkò tí ó ń sọ̀rọ̀ níbi ètò kan tí Ọ̀ṣun State Civic Engagement Center gbé kalẹ̀ ní etí Ọ̀ní Aṣálù ní ìjọba ìbílẹ̀ Gúúsù Oríadé ní èyí ti di mímọ̀. Gómìnà ní ìṣèjọba rẹ̀ yóò tẹ̀síwájú nínú ṣíṣe àwọn ojúṣe tó yẹ ní ìmọ̀ àti ìṣe, pàápàá jùlọ lọ́rọ̀ àwọn ohun amáyérọrùn àti ìdàgbàsókè ọmọnìyàn. Gómìnà wá rọ àwọn ènìyàn ìpínlẹ̀ rẹ̀ láti gbárùkù tí ìjọba ju bí wọ́n ti ṣe ń ṣe lọ láti ẹ̀yìn wá, kí ìdàgbàsókè bá lè túbọ̀ bá ìpínlẹ̀ Ọ̀ṣun. Tá bá fẹ́ kà sí lórí ìròyìn yìí, ẹ gbójúwò ìròyìn Daily Post jáde láàárọ̀ tí ń lọ.
Nínú ìwé ìròyìn Punch, lọ́rọ̀ ètò ìdìbò tọdún 2023, àwọn tọ́jọ́ orí wọn kò tó ọdún 18 kò ní kópa nínú ètò ìdìbò náà. Àjọ INEC náà ni ó kéde bẹ́ẹ̀. Àjọ elétò ìdìbò ní orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn àjọ Independent National Electoral Commission, INEC, lánàá òde yìí náà ni ó ti sọ pé àwọn ń ṣiṣẹ́ takuntakun láti rí dájú pé àwọn aráàlú tí ọjọ́ orí wọn kò tó ọdún 18, ìyẹn 18 years, ní pé wọn kò ètò lè fẹ́ gbìyànjú láti kópa nínú ètò ìdìbò tọdún 2023 náà ni ó ní pé àjọ náà ń ṣiṣẹ́ takuntakun láti rí dájú pé àwọn èèyàn náà pé wọn kò kópa nínú ètò ìdìbò náà. Alága àjọ elétò ìdìbò INEC yìí ní ọ̀jọ̀gbọ́n Mahmood Yakubu náà ló fi ìdí ìdánilójú náà ní olú ìlú ilẹ̀ wa, ìyẹn ní ìlú Àbújá, lásìkò ètò ìpàdé kan tí àjọ náà ṣàgbékalẹ̀ rẹ̀ pẹ̀lú àwọn àjọ, àwọn ẹgbẹ́ kan àti àwọn àjọ kan ètò wáyé lánàá òde yìí. Níbi ìpàdé náà ni ó ti fi ìdánilójú hàn pé àwọn aráàlú tí ó yẹ, ìyẹn pé àwọn tí ọjọ́ orí wọn tí ó ju tí kò tí ó ju tí ó jẹ́ ọdún 18 Lọ sókè náà ni wọn yóò kópa nínú ètò ìdìbò gbogbogbò tọdún 2023. Ẹ ó fi kọ́ rẹ̀ pé àjọ INEC ipò ń ṣiṣẹ́ takuntakun láti pé ètò ìdìbò náà lọ bó ṣe yẹ kó lọ, àti pé àjọ náà ó ń ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn ikọ̀ aláàbò gbogbo lórílẹ̀‐èdè yìí láti pé ètò ààbò lásìkò ètò ìdìbò náà ni ó lọ ní bó ṣe yẹ kó lọ, tí kò sì ní sí wàhálà tàbí ìdààmú lásìkò ètò ìdìbò gbogbogbò tọdún 2023. Ẹ bá fẹ́ ka ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí, ẹ gbójú ìròyìn Punch tó jáde láàárọ̀ tòní lọ.
Lójúwé ìròyìn Daily Post, ẹgbẹ́ àwọn alága ìjọba ìbílẹ̀ tó wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun kìlọ̀ fún Ọ̀gbẹ́ni Rauf Adésọjí Arẹ́gbẹ́ṣọlá lẹ́yìn tí wọ́n fi ẹ̀sùn kàn pé ó ń ṣagbátẹrù wàhálà nínú ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹgbẹ́ àwọn alága ìjọba ìbílẹ̀ tó wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun ti jáwé akíwọ́wọ́ fún mínísítà ọ̀rọ̀ abẹ́lé nílẹ̀ yìí, lẹ́ni tí ó tún ti fìgbà kan rí jẹ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyún Ọ̀gbẹ́ni Rauf Adésọjí Arẹ́gbẹ́ṣọlá, pé kí ó jáwọ́ nínú dídá omi àlàáfíà òṣèlú rú ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Alága ẹgbẹ́ àwọn alága ìjọba ìbílẹ̀ náà, Rufus Awotidoye, ló sọ̀rọ̀ yìí ní orúkọ gbogbo àwọn ọmọ ẹgbẹ́ ní ọjọ́ Ìṣẹ́gun ọ̀sẹ̀ yìí lẹ́yìn ìpàdé wọn tó wáyé ní ìlú Òṣogbo tí ṣe olú ìlú ìpínlẹ̀ Ọ̀ṣun. Nínú ọ̀rọ̀ tí Rufus Awotidoye sọ, ó ní ṣe ni Ọ̀gbẹ́ni Rauf Adésọjí Arẹ́gbẹ́ṣọlá kọ̀ láti jẹ́ kí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyún Gbóyèga Oyètọ́lá, ó fi ojú sí ìṣèjọba rẹ̀ dáadáa. Nínú ọ̀rọ̀ tí Awotidoye sọ, ó ní lílọ tí mínísítà ọ̀rọ̀ abẹ́lé nílẹ̀ yìí lọ sí ìlú Iléṣà ní ọjọ́ Ẹtì tó kọjá yìí fi hàn gbangba-gbangba pé òun gan ni ó wà lẹ́yìn igun kan nínú ẹgbẹ́ òṣèlú APC ìpínlẹ̀ Ọ̀ṣun tí ń pe ara wọn ní The Ọ̀ṣun Progressives, ìyún TOP, tí ó sì jẹ́ wípé àtakò lásán ni àwọn èèyàn náà ń ṣe fún ìṣèjọba tó wà lóde ní ìpínlẹ̀ náà. Alága ẹgbẹ́ àwọn alága ìjọba ìbílẹ̀ wá lu alága ẹgbẹ́ òṣèlú APC ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn Ọmọọba Gbóyèga Fámọ́dún, fún èsì tí ó sọ ní kíákíá àti bí ó ṣe bu ẹnu àtẹ́lu àwọn ọ̀rọ̀ tí ọ̀gbẹ́ni sọ ní ìlú Iléṣà lọ́sẹ̀ tó kọjá. Ó ní kódà àwọn alága ìjọba ìbílẹ̀ fi ọwọ́ sí èsì náà. Wọ́n wá rọ gómìnà láti ṣe àmúlò agbára rẹ̀ lábẹ́ òfin gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀, kí ó sì fi ìyà tó tọ́ àti èyí tó yẹ jẹ ẹnikẹ́ni tí ó bá ń tàbùkù ìṣèjọba rẹ̀. Wọ́n rọ Ọ̀gbẹ́ni Rauf Adésọjí Arẹ́gbẹ́ṣọlá láti dẹ́kun ṣíṣí àǹfààní ìwà tútù tí gómìnà Oyètọ́lá ní máa da wàhálà àti rúgúdù sílẹ̀ ní ìgbàkúgbà tí ó bá wọ ìpínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n rán létí pé nígbà tí ó wà ní àlééfà gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Gbóyèga Oyètọ́lá tì lẹ́yìn pẹ̀lú ipò tí ó dìmú nígbà náà lọ́hùn gẹ́gẹ́ bí olórí àwọn òṣìṣẹ́ ìpínlẹ̀ rẹ̀ fún ọdún 8 gbáko. Wọ́n rán mínísítà náà létí pé ipò tí ó dìmú yẹn kí ó jẹ́ ó yẹ kí ó jẹ́ orísun ìbùkún ni fún àwọn ìpínlẹ̀ Ọ̀ṣun, kò yẹ kí ó jẹ́ ìdàkejì ni yóò máa ṣe fún wọn. Àwọn alága ìjọba ìbílẹ̀ náà wá sọ fún Arẹ́gbẹ́ṣọlá pé ó tó gẹ́ o, alùbàtà kan kì í dárin. Tí wọ́n fẹ́ kà sí lórí ìròyìn yìí, ẹ gojú ìròyìn Daily Post jáde láàárọ̀ tòní lọ.
Nínú ìròyìn Kaftan Post, ìyàwó Ken Saro-Wiwa ti jáde láyé o. Maria Saro-Wiwa tí ṣe olóògbé, tí ṣe ìyàwó ẹni tí yóò ti ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn àti òǹkọ̀wé nìyí ni olóògbé Ken Saro-Wiwa náà ti jáde láyé báyìí. Ọmọ rẹ̀ obìnrin Nu Saro-Wiwa ló kéde ìpapòdà rẹ̀ lánàá òde yìí ní ojú òpó ayélujára. Níbẹ̀ náà ló sọ pé olóògbé náà jáde láyé láti ojú oorun, ìyẹn ní ọjọ́ Àìkú tó kọjá yìí. Lọ́dún 1949 ni wọ́n bí Maria, ó sì fẹ́ olóògbé Ken Saro-Wiwa ìyẹn ní ọdún 1966. Nígbà ayé rẹ̀, iṣẹ́ olùkọ́ ni Maria yàn láàyò. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ọmọ rẹ̀ obìnrin ìyẹn tí ó sọ, ó ní òun kò lè ṣe àkàwé ìfẹ́ tí òun ní sí ìyá òun. Ó sì fi ẹ̀mí ìmoore rẹ̀ fún gbogbo tí ìyá rẹ̀ ti ṣe fún ìmọ̀lẹ́bí náà. Ó sọ pé ó tún gbé òṣùbà ràbàdẹ̀ fún ìyá rẹ̀ fún bó ṣe bí àti bó ṣe tọ́ àwọn ọmọ márùn-ún lẹ́yìn tí ọkọ rẹ̀ ti jáde láyé. Ṣáájú àsìkò yìí ni àwọn ọmọkùnrin méjì nínú àwọn ọmọkùnrin Ken Saro-Wiwa náà ni wọ́n ti jáde láyé o. Ẹni bá fẹ́ ka ìkúnrẹ́rẹ́ ìròyìn yìí, ẹ̀dùn ojú ìròyìn Kaftan Post tó jáde láàárọ̀ tòní lọ.
Lójú ìròyìn Daily Post, ẹ yé béèrè owó lọ́wọ́ àwọn obìnrin tí wọ́n bá fẹ́ díje fún ipò òṣèlú, ìyàwó Amaechi ló sọ bẹ́ẹ̀ fún ẹgbẹ́ òṣèlú APC. Ìyàwó mínísítà fún ìgbòkègbodò ọkọ̀ nílẹ̀ yìí, Judith Amaechi, ti pàrọwà sí ẹgbẹ́ òṣèlú àti àwọn ẹgbẹ́ òṣèlú gbogbo tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà láti fún àwọn obìnrin tí wọ́n fẹ́ láti di ipò òṣèlú mú ní àtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n, kí wọ́n sì yéé gba owó lọ́wọ́ àwọn obìnrin tí wọ́n bá nífẹ̀ẹ́ láti du ipò òṣèlú ní ọdún 2023.
Aya Rotimi Amaechi pàrọwà yìí ní àná òde yìí pẹ̀lú bí ó ti ń fìdí rẹ̀ múlẹ̀ pé ìṣòro owó jẹ́ ìṣòro kan gbòógì tó ń kojú àwọn obìnrin tí wọ́n bá ń kópa nínú òṣèlú ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde tí olùrànlọ́wọ́ rẹ̀ lórí ìròyìn Dike Bekwele fi síta, ìyàwó gómìnà ìpínlẹ̀ Rivers tẹ́lẹ̀ rí ọ̀hún ti gbé èrò rẹ̀ yìí síta lásìkò ìpàdé ọlọ́jọ́ 2 tó jẹ́ ti àwọn obìnrin tí wọ́n wà nínú ẹgbẹ́ òṣèlú APC, ìyún All Progressives Congress, èyí tó wáyé ní olú ìlú ilẹ̀ wa Àbújá. Arábìnrin Judith ní kí àwọn ẹgbẹ́ òṣèlú ó gbé àwọn òfin wọn yẹ̀ wò, kí wọ́n sì fún àwọn obìnrin ní àtìlẹ́yìn tó yẹ lásìkò tí àwọn ìdìbò wọn yóò máa wáyé nílẹ̀ yìí, pàápàá jùlọ lọ́rọ̀ owó. Judith Amaechi nínú ọ̀rọ̀ rẹ̀ sọ di mímọ̀ pé ọ̀kẹ́ àìmọye àwọn obìnrin tí wọ́n jẹ́ ọlọ́pọlọ pípé ẹ̀dá tí wọ́n sì ní àwọn àmúyẹ aládarí ni wọ́n ti ta kété sí ọ̀rọ̀ òṣèlú àti gbígbé àpótí nítorí owó tabua tí wọ́n máa ń ní láti san lásìkò tí wọ́n bá fẹ́ fi ìfẹ́ wọn hàn láti díje nílẹ̀ yìí. Tẹ́ bá fẹ́ kà sí lórí ìròyìn yìí, ẹ gbójú ìròyìn Daily Post jáde láàárọ̀ tòní lọ.
Nínú ìwé ìròyìn Punch, Ààrẹ Buhari, Àtíkù àti Bello ti kẹ́dùn pẹ̀lú Tambuwal lórí ìpapòdà ẹ̀gbọ́n rẹ̀. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà Muhammadu Buhari, ẹnìkan tó ti fìgbà kan rí jẹ́ igbákejì ààrẹ ní orílẹ̀-èdè yìí, Yuni Atiku Abubakar, àti gómìnà ìpínlẹ̀ Kogi Yuni Yahaya Bello náà ni ó ti kẹ́dùn pẹ̀lú ẹni tí í ṣe gómìnà ìpínlẹ̀ Sokoto Yuni Aminu Tambuwal lórí ìpapòdà ẹ̀gbọ́n rẹ̀ tí orúkọ rẹ̀ ń jẹ́ Bello Muhammadu. Nínú àtẹ̀jáde kan tí agbẹnusọ ààrẹ tó tún jẹ́ olùbádámọ̀ràn pàtàkì fún ààrẹ fétò ìròyìn Uni Malam Garba Shehu tó fi léde náà ni ọ̀rọ̀ ìbánikẹ́dùn náà ti jẹyọ. Àtẹ̀jáde náà sọ pé ààrẹ Muhammadu Buhari darapọ̀ mọ́ ìjọba ìpínlẹ̀ Sokoto, àwọn èèyàn ìpínlẹ̀ Sokoto àti pẹ̀lú mọ̀lẹ́bí gómìnà náà, ìyẹn Right Honourable Aminu Waziri Tambuwal, láti kẹ́dùn ìpapòdà olóògbé náà tí ó jẹ́ adarí rere, adarí ẹ̀sìn rere àti adarí ní agbègbè rẹ̀, èyí ni Alhaji Muhammadu Bello Waziri Tambuwal. Nínú àtẹ̀jáde náà tí Garba Shehu tó fi léde, ìyẹn ní àná òde yìí nínú Àbújá, nínú rẹ̀ náà sì ni nínú àtẹ̀jáde tí agbẹnusọ fún Àtíkù tó fi léde lánàá òde yìí nílùú Àbújá náà ni Àtíkù ti sọ pé òun bá Tambuwal àti gbogbo ìdílé rẹ̀ àti ìdílé olóògbé náà ipò ń bá wọn kẹ́dùn lórí ìpapòdà Alhaji Bello Muhammadu Waziri Tambuwal. Bẹ́ẹ̀ náà ni gómìnà Bello náà ṣe àpèjúwe ikú olóògbé náà gẹ́gẹ́ bí èyí tó dunni púpọ̀, ó sì náà sì bá àwọn ìdílé olóògbé náà kẹ́dùn. Ó wá gbàdúrà pé kí Ọlọ́run kó tẹ́ olóògbé náà sí afẹ́fẹ́ rere àti kí Ọlọ́run kó tu àwọn mọ̀lẹ́bí tí olóògbé náà tó fi sílẹ̀ sáyé lọ. Bẹ́ẹ̀ bá fẹ́ ka ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí, ẹ gbójú ìròyìn Punch tó jáde láàárọ̀ tòní lọ.
Lójú ìròyìn Kaftan Post tó jáde láàárọ̀ tòní, ilé-ẹjọ́ gíga ní ìpínlẹ̀ Abia pàṣẹ fún ikọ̀ DSS láti san bílíọ̀nù 1 náírà fún Nnamdi Kanu. Ilé-ẹjọ́ gíga ìjọba àpapọ̀ nílùú Umuahia nípínlẹ̀ Abia ti pàṣẹ fún àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS pé kó san bílíọ̀nù 1 náírà fún Nnamdi Kanu gẹ́gẹ́ bí owó ìtùnú fún ilé rẹ̀ tí àjọ náà kọlù nílùú Afaraukwu lóṣù kẹsàn-án ọdún 2017. Kanu tó jẹ́ olórí ẹgbẹ́ tó ń polongo fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Biafra ló pe ẹjọ́ náà. Níbi ìgbẹ́jọ́ Kanu tó wáyé ní òwúrọ̀ ọjọ́ 19 oṣù yìí ní onídàájọ́ Benson Anya tún fún ìjọba àpapọ̀ Nàìjíríà pé ó gbọ́dọ̀ kọ ìwé ẹ̀bẹ̀ sí Kanu nínú ìwé ìròyìn mẹ́ta lórí ìkọlù náà. Nínú ìgbẹ́jọ́ mìíràn tí ó tún wáyé lórí ẹ̀sùn tí ìjọba Nàìjíríà fi kan Nnamdi Kanu, èyí tó wáyé ní olú ìlú ilẹ̀ wa Àbújá bákan náà ni Nnamdi Kanu ti sọ pé òun kò jẹ̀bi àwọn ẹ̀sùn tí ìjọba fi kan òun. Àwọn ẹ̀sùn tó ní ṣe pẹ̀lú ìdìtẹ̀mọ́ ìjọba, ìgbésùnmọ̀mí àti àwọn ẹ̀sùn mìíràn ní ìjọba Nàìjíríà fi kan Nnamdi Kanu. Bóyá sọ pé òun kò jẹ̀bi yìí, àwọn agbẹjọ́rò ìjọba sọ pé àwọn ti ṣetán láti tẹ̀síwájú pẹ̀lú ẹjọ́ náà pẹ̀lú ẹlẹ́rìí méjì. Ṣùgbọ́n sá, agbẹjọ́rò Kanu Mike Ozekhome sọ pé àwọn ti kọ̀wé sí ilé-ẹjọ́ pé kó fagilé àwọn ẹ̀sùn tí ìjọba fi kan oníbàárà rẹ̀. Bákan náà ló fẹ́ kí ilé-ẹjọ́ gba béèlì rẹ̀. Àmọ́ àwọn agbẹjọ́rò ìjọba sọ pé àwọn ṣẹ̀ṣẹ̀ tẹ́wọ́ gba ìwé ẹ̀bẹ̀ náà ní òwúrọ̀ òní tí àwọn kò sì lè fèsì sí lọ́wọ́lọ́wọ́ báyìí. Onídàájọ́ Nyako ti dá ọjọ́ 16 oṣù kejì ọdún tí a wà yìí gẹ́gẹ́ bí ọjọ́ tí ìgbẹ́jọ́ yóò tẹ̀síwájú lórí ọ̀rọ̀ Nnamdi Kanu. Ṣáájú ló ti kọ́kọ́ pàṣẹ pé kí ikọ̀ DSS Fún Nnamdi Kanu láàyè láti pààrọ̀ aṣọ tó ti ń wọ̀ láti ọdún 2021 títí di àsìkò yìí. Tẹ́ bá fẹ́ kà sí lórí ìròyìn yìí, ẹ gbójúwò ìròyìn Kaftan Post jáde láàárọ̀ tòní lọ.
Nínú ìwé ìròyìn The Guardian, àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn obìnrin kan ti rọ ààrẹ Buhari láti buwọ́lu Ọ̀ṣínbàjò gẹ́gẹ́ bí olùdíje látinú ẹgbẹ́ APC. Ẹgbẹ́ kan yẹ Coalition of Women for Ọ̀ṣínbàjò náà ti ké pe ààrẹ Muhammadu Buhari láti buwọ́lu igbákejì rẹ̀, ìyẹn ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò, gẹ́gẹ́ bí olùdíje látinú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC. Ẹgbẹ́ náà yìí tí Hajiya Rabi Dauda tí ó darí náà ni ó tún ké pe àwọn ọmọ ẹgbẹ́ ìgbìmọ̀ aláṣẹ torílẹ̀-èdè yìí, èyí ní Federal Executive Council, láti ṣùgbà Ọ̀ṣínbàjò gẹ́gẹ́ bí ẹni tí yóò bọ́ sípò ààrẹ lẹ́yìn tí ààrẹ Muhammadu Buhari tó bá fi ipò náà sílẹ̀. Dáúdà, ẹni tó bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ ní àná òde yìí náà ni ó fi ló fi ṣàfihàn ìdánilójú táwọn obìnrin náà ní nínú Ọ̀ṣínbàjò gẹ́gẹ́ láti díje dupò ààrẹ torílẹ̀-èdè yìí yẹn ní ọdún 2023. Nínú ọ̀rọ̀ rẹ̀, Dáúdà sọ pé Ọ̀ṣínbàjò ni ó jẹ́ adarí tó lóye, ẹni tí ó sì mọ ọ̀nà tí yóò fi tukọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà lẹ́yìn tí yóò mú ìtẹ̀síwájú àti àlàáfíà bá orílẹ̀-èdè yìí. Ó tún ṣàpèjúwe Dáúdà gẹ́gẹ́ bí ẹni tó ń wá ìlọsíwájú fún àwọn obìnrin ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Ó ní láìsí àní-àní o, àwọn gbàgbọ́ pé ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò náà ni ó yẹ o láti di ààrẹ ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Ẹ bá fẹ́ ka ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ gbójú ìròyìn The Guardian tó jáde láàárọ̀ tòní lọ.
Lójú ìròyìn Kaftan Post, ìjọba ìpínlẹ̀ Èkó ti kéde wípé afárá Marina ni yóò wà ní títìpa fún ìgbà díẹ̀ kí ìjọba àpapọ̀ lè ṣe àtúnṣe lórí ọ̀nà náà. Èyí ni ó ti bẹ̀rẹ̀ lọ́jọ́ Ajé ọ̀sẹ̀ yìí, ọjọ́ 17 oṣù kínní ọdún tí a wà yìí, tí di ọjọ́ 2 oṣù kẹrin ọdún 2022. Kọmíṣánná fún ètò ìrìnnà ní ìpínlẹ̀ Èkó, Dókítà Frederick Ọládàìndé, ní ìpele méjì ní àtúnṣe náà yóò gbà wáyé. Ó ní ìpele àkọ́kọ́ yóò wáyé láàrin ọjọ́ 17 oṣù kínní ọdún tí a wà yìí sí ọjọ́ 19 oṣù kẹta, níbi tí àtúnṣe yóò ti máa wáyé lórí apá kan afárá náà tó ń jáde láti Àpápá. Bákan náà ló ní ọjọ́ 10 oṣù kẹta sí ọjọ́ 2 oṣù kẹrin ni àtúnṣe yóò wáyé lórí apá kan afárá ọ̀hún tó ń wọ Àpápá. Ọládẹ́yìndé ṣàlàyé pé àwọn ọkọ̀ tó ń jáde láti Àpápá ni yóò máa darí gba RRS àti afárá Total, tí àwọn kéékèèké yóò máa gba ilé epo Mobil láti já sí afárá Ìjọra, tàbí kí wọ́n gba Leventis bọ́ sí Naval Dockyard láti bọ́ sí abẹ́ afárá Total. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé nígbà tí iṣẹ́ bá bẹ̀rẹ̀ ní pẹrẹu ní apá kejì tó wọ Àpápá, wọn yóò máa darí ọkọ̀ láti rí i dájú pé kò sí súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ láàrin afárá Total sí RRS. Nígbà tó ń sọ àrídájú rẹ̀ pé iṣẹ́ tí ń lọ lọ́wọ́ lórí àwọn ọ̀nà wọ̀nyí, Ọládẹ̀dẹ̀ ní àwọn òṣìṣẹ́ LASTMA yóò máa wà ní sẹpẹ́ láti rí i dájú pé lílọ bíbọ̀ ọkọ̀ jẹ́ ìrọ̀rùn fún àwọn ará ìlú. Bẹ́ẹ̀ náà ló rọ àwọn awakọ̀ láti máa ṣe jẹ́jẹ́ o lójú pópó nítorí kí lílọ bíbọ̀ ọkọ̀ lè rọrùn ní àtúnṣe nígbà tí àtúnṣe bá bẹ̀rẹ̀ ní ojú pópó náà. Tí a bá fẹ́ kà sí lórí ìròyìn yìí, ẹ gbójúwò ìròyìn Kaftan Post jáde láàárọ̀ tòní lọ.
Nínú ìwé ìròyìn Vanguard, Gbàjàbíàmílà pè fún ètò ẹ̀yáwó fáwọn akẹ́kọ̀ọ́. Ẹni tí í ṣe akójàánu ilé fún ẹni tí í ṣe abẹnugan ilé fún ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ní orílẹ̀-èdè wa Nàìjíríà, Fẹ́mi Gbàjàbíàmílà náà ló ti pè fún ṣíṣe ìdásílẹ̀ ètò ẹ̀yáwó kan ìyẹn tó pè ní Educational Bank, èyí tí yóò máa pèsè, èyí tí yóò fún àwọn akẹ́kọ̀ọ́ láwọn ilé ẹ̀kọ́ gíga káàkiri orílẹ̀-èdè yìí láǹfààní láti yá owó tí kò ní èlé nínú ẹ̀ láti fi gbọ́ ètò ẹ̀kọ́ wọn kí ìgbáyégbádùn bá lè rọrùn fún àwọn akẹ́kọ̀ọ́ náà. Ní ọjọ́ Ajé ọ̀sẹ̀ yìí ni ó pe ìpè yìí o lásìkò tó ń sọ̀rọ̀ níbi ètò ìkẹ́kọ̀ọ́gboyè ìkejìléláàádọ́ta irú rẹ̀ sílé ẹ̀kọ́ gíga fásitì University of Lagos, ìyẹn UNILAG. Ó ní òun o gẹ́gẹ́ bí aṣòfin àti gẹ́gẹ́ bí olóṣèlú, ó ní ọ̀kan lára àwọn ìbéèrè ẹ̀yìn, ọ̀kan lára àwọn ohun tí àwọn èèyàn máa ń bá wá sọ́dọ̀ òun ni pé kóun bá wọn sanwó iléèwé wọn. Ó ní ṣùgbọ́n tí ìjọba bá lè ṣe àgbékalẹ̀ ìlànà yìí, òun nígbàgbọ́ pé ètò ẹ̀kọ́ àti ètò ìgbáyégbádùn àwọn akẹ́kọ̀ọ́ ní orílẹ̀-èdè wa Nàìjíríà yóò rọrùn lọ́pọ̀lọpọ̀. Ẹgbẹ́ bá fẹ́ ka ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí, ẹ gbójú ìwé ìròyìn Vanguard tó jáde láàárọ̀ tòní lọ.
Lójúwé ìròyìn Kaftan Post, Ààrẹ Muhammadu Buhari, ẹ dájọ́ ikú fún gbogbo ẹni tó ń gbé oògùn olóró, agbésùnmọ̀mí àti afiniṣògùn owó lórílẹ̀‐èdè Nàìjíríà.
Ọba Olúwo ti ìlú Ìwó òun ló sọ bẹ́ẹ̀. Olúwo ti ìlú Ìwó, Ọba Abdulrasheed Adéwálé Àkànbí, ti rọ ìjọba Ààrẹ Muhammadu Buhari láti gbé ìdájọ́ ikú kalẹ̀ fún gbogbo àwọn tó ń gbé oògùn olóró, àwọn agbésùmọ̀mí àtàwọn tó ń gbé nípa ṣẹ́ṣó. Olúwo ní Nàìjíríà yóò dojúrú pátápátá tí ìjọba kò bá gbé ìdájọ́ ikú náà kalẹ̀ lọ́nà àtidẹ́kun àwọn ìwà ìbàjẹ́ ọ̀hún. Ó ní oògùn olóró tí àwọn agbésùmọ̀mí ń lò ló jẹ́ kí wọ́n pàdánù ojú àánú wọn, àti pé nǹkan yóò yàtọ̀ tí ìjọba bá ṣàgbékalẹ̀ òfin wáì tó wà nílẹ̀ láyé ìṣèjọba Túndé Ìdíàgbọn àti Buhari lọ́dún 1984. Àárín ọdún 1984 sí 1985 ni wọ́n gbé òfin wáì náà kalẹ̀, èyí tó mú kí àlàáfíà wà láàrin ìlú, gẹ́gẹ́ bí Olúwo ti sọ. Olúwo ní oògùn tí àwọn agbésùmọ̀mí ń lò ti jẹ́ kí wọ́n di ọ̀dájú pátápátá, ó sì yẹ kí ìjọba àpapọ̀ gbé ìdájọ́ ikú kalẹ̀ fún gbogbo àwọn tó ń lọ́wọ́ nínú oògùn olóró náà. Nínú àtẹ̀jáde kan tó fi ṣọwọ́ sí àwọn akọ̀ròyìn láti ọwọ́ agbẹnusọ rẹ̀ Ali Ibrahim, orí adé náà ní kò sí ọjọ́ kan tí kì í sí ìròyìn nípa àwọn ajínigbé tàbí àwọn agbésùmọ̀mí nílẹ̀ yìí, èyí tí kò sì yẹ kí ó rí bẹ́ẹ̀. Ó ní èyí kò sẹ́yìn oògùn olóró tí àwọn ènìyàn ọ̀hún ń lò. Adéwálé Àkànbí sọ pé Buhari gbọ́dọ̀ padà sí òfin ojú fún ojú tó wà nílẹ̀ lọ́dún 1984 tó bá fẹ́ rẹ́yìn àwọn kọ̀lọ̀rọ̀ sí ẹ̀dá tó ń da omi àlàáfíà orílẹ̀-èdè Nàìjíríà rú. Ó ní tí jàǹdùkú kankan bá gba ẹ̀mí èèyàn, níṣẹ́ ló yẹ kí wọ́n gba ẹ̀mí òun náà pẹ̀lú. Kò yẹ kí ẹni tí kò lójú àánú rí àánú gbà. Olúwo parí ọ̀rọ̀ rẹ̀ pé ìjọba gbọ́dọ̀ pèsè àwọn ohun amáyérọrùn fún àwọn ará ìlú, nítorí ìkùnà àwọn ìjọba tó kọjá láti ṣe àwọn ohun tó yẹ fún àwọn ará ìlú ló sún orílẹ̀-èdè Nàìjíríà dé ibi tó wà yìí. Tá bá fẹ́ kà sí lórí ìròyìn yìí, ẹ gbójúwèé ìròyìn Kaftan Post jáde láàárọ̀ tó ní lọ.
Nínú ìwé ìròyìn Punch, àwọn òṣìṣẹ́ bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì oníkìlọ̀ lọ́jọ́ 3 lórí àjẹ́lẹ̀ owó oṣù ní ìpínlẹ̀ Enugu. Àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ ní ìpínlẹ̀ Enugu, nínú ètò àtìrí ẹgbẹ́ òṣìṣẹ́ Nigeria Labour Congress (NLC), ẹgbẹ́ Trade Union Congress (TUC), ẹgbẹ́ àwọn olùkọ́ ní orílẹ̀-èdè wa Nàìjíríà ìyẹn Nigeria Union of Teachers, pẹ̀lú ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ láwọn ìjọba ìbílẹ̀ ní orílẹ̀-èdè yìí ìyẹn Nigeria Union of Local Government Employees, lánàá òde yìí ni wọ́n ti gùnlé ìyanṣẹ́lódì oníkìlọ̀ ọlọ́jọ́ 3 lórí ìkùnà ìjọba ìpínlẹ̀ náà láti san owó oṣù tó kéré jùlọ ìyẹn minimum wage fáwọn olùkọ́ tó wà ní àwọn ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti fún àwọn òṣìṣẹ́ ní àwọn òṣìṣẹ́ ìjọba ìbílẹ̀ ní ìpínlẹ̀ náà. Ìgbésẹ̀ yìí ni àwọn ẹgbẹ́ náà gbé o láti mú kí àwọn ìjọba ìbílẹ̀ ní ìpínlẹ̀ náà láti bẹ̀rẹ̀ sí san owó oṣù tó kéré jùlọ ìyẹn ₦30,000 fún àwọn òṣìṣẹ́ náà. Nínú oṣù kẹta ọdún 2021 náà ni ìjọba ìpínlẹ̀ Enugu bẹ̀rẹ̀ sí san owó oṣù tó kéré jùlọ ìyẹn minimum wage fáwọn olùkọ́ láwọn ilé ẹ̀kọ́ girama ní ìpínlẹ̀ náà àti fún àwọn òṣìṣẹ́ ìjọba yẹn ní ìpínlẹ̀ náà. Alága ẹgbẹ́ TUC ní ìpínlẹ̀ náà, Uni Bennett Asogwa náà ló sọ pé ìyanṣẹ́lódì náà ni àwọn gbogbo ẹgbẹ́ náà gùn lé o láti ṣe àtìlẹ́yìn fún àwọn òṣìṣẹ́ láwọn ìjọba ìbílẹ̀ ní ìpínlẹ̀ náà. Bẹ́ẹ̀ bá fẹ́ ka ìkúnrẹ́rẹ́ ìròyìn, ẹ gbójú ìwé ìròyìn Punch tó jáde láàárọ̀ tòní lọ.
Lójúwé ìròyìn Kaftan Post, INEC ní PVC kì í parí iṣẹ́, bẹ́ẹ̀ ni ọjọ́ kì í lọ lórí rẹ̀. Àjọ tó ń rí sí ètò ìdìbò ní orílẹ̀-èdè Nàìjíríà, INEC, ti sọ fún àwọn oníròyìn pé káàdì ìdìbò PVC kì í parí iṣẹ́ lòdì sí ọ̀rọ̀ tí olùdíje sípò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n ní pé ó sọ, ìyún Bọ́lá Ahmed Tinubu. Ó ní pé nígbà tí ó ń bá àwọn alága àjọ INEC ní ìpínlẹ̀ Anambra, Nwachukwu Orji, ó ní kò sí nǹkan tó ń jẹ́ pé káàdì ìdìbò PVC pọ́n parí iṣẹ́. Gẹ́gẹ́ bí nǹkan tó sọ, àyípadà kan ṣoṣo tó lè wáyé sí káàdì ìdìbò ní kí ẹni tó ní káàdì pààrọ̀ ibi tó ń gbé, kó sì ní kí àjọ INEC yí àdírẹ́sì òun àti ibùdó ìdìbò náà padà. Òṣìṣẹ́ INEC míì tí kò fẹ́ kí adarúkọ òun ṣàlàyé pé káàdì ìdìbò kò dàbí káàdì tó fún àwọn awakọ̀ láṣẹ láti wa ọkọ̀ lójú pópó. Ọjọ́ kì í sì lọ lórí rẹ̀, bẹ́ẹ̀ sì ni kì í parí iṣẹ́ bí tí wò mọ́. Ọ̀sẹ̀ tó kọjá ní Tinubu kéde èròǹgbà rẹ̀ láti díje du ipò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lẹ́yìn tó ní òun ti kọ́kọ́ fi ọ̀rọ̀ ọ̀hún tó ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀gágun fẹ̀yìntì Muhammadu Buhari létí. Nínú ọ̀rọ̀ rẹ̀ lọ́jọ́ náà lọ́hùn, Ó ní afọbajẹ ni òun, kò sì sí òfin kankan tó sọ pé afọbajẹ náà kò gbọdọ̀ dé adé ààrẹ. Tẹ́ bá fẹ́ kà sí lórí ìròyìn yìí, ẹ gbójú ìròyìn Kaftan Post jáde láàárọ̀ tòní lọ.
Nínú ìwé ìròyìn Kaftan Post ẹ lórí ìròyìn tó kà tán yìí, àṣìṣe ni mo ṣe o, Tinubu náà ni ó tọrọ gáfárà bẹ́ẹ̀. Ẹni tí í ṣe adarí ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, yìí ni Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu náà ló ti tọrọ àforíjì fún ọ̀rọ̀ tí ó sọ lórí káàdì ìdìbò alálòpẹ́. Ọ̀rọ̀ náà ni ó sọ pé ó ní káàdì ìdìbò alálòpẹ́ ipò ọjọ́ ti lọ lórí Ó sọ̀rọ̀ náà lásìkò tó ń bá àwọn alátìlẹyìn rẹ̀ kan sọ̀rọ̀ ní ìlú Àbújá, níbi tó ti gbà wọ́n níyànjú láti lọ ṣe ìforúkọsílẹ̀ míì
ẹ̀. fún àti gba káàdì míì.
Káàdì ìdìbò alálòpẹ́ míì, ìyẹn PVC míì. Àmọ́ nígbà tí àjọ INEC, gẹ́gẹ́ bí ìròyìn tó kà tán ẹ̀, nígbà tí àjọ náà ti sọ̀rọ̀ tó ti la àwọn aráàlú lọ́yẹ̀ pé káàdì ìdìbò alálòpẹ́, ọjọ́ kì í lọ lórí rẹ̀, kì í parí iṣẹ́ o, torí náà fi pè ní permanent voters card, ìyẹn PVC. Torí náà ni Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu náà fi wá sọ̀rọ̀ pé
àṣìṣe lásán ló ń ṣe,
pé kí àwọn tọrọ gáfárà lọ́wọ́ àwọn aráàlú. Ẹ nínú ìwé ìròyìn Kaftan Post náà ni ìròyìn náà wà. Ẹ̀yin ará ilé, ẹ jẹ́ ká dókè lọ́nkà lọ ṣe mímú. Nígbà tá a bá padà dé, ẹ láǹfààní láti pè wọlé láti bá wa dá sí àwọn ìròyìn tá a ti kà sí tìgbọ̀yìn. À ń bọ̀, ẹ má yín kúrò ńbẹ̀.
Yorùbá ló làṣà, Yorùbá ló níṣe. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà, àṣà àti ìṣe ọmọlúwàbí wa ló jẹ wá lógún. Torí bọ́kọ̀ rògùn bórọ̀ṣà yóò darí padà sébùté. Tẹnitẹni èkísà ń ta àtàn, bẹ́ẹ̀ sì ni àjòkù ní dùndùndùn kò nílé ó mọ̀rẹ́lé. Ọmọ tó gbàgbé ilé ó sàpò ìyàkọ́, bẹ́ẹ̀ làwọn àgbà wí. Ìkànnì kan ń bọ̀ lórí afẹ́fẹ́ láìpẹ́ lórí decoder Star Times. Bá a bá perí akọni àfidà lálẹ́ gàràgà. Kaftan TV Yorùbá ni mò ń perí ẹ̀. Ìròyìn àsìkò láì fi gbá kan bọ̀ kan nínú, àwòrán tó mọ́ gaara bí odò kírísítálì, àwọn ètò tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n, ìròyìn eré ìdárayá, orin àtijọ́ àtàwọn àjá àbálẹ̀ orin ìgbàlódé, eré oníṣe àti sinimá àgbéléwò lóríṣiríṣi, ìtàn ilẹ̀ Yorùbá àtàwọn akọni wa, àwọn ohun ìṣẹ̀ǹbáyé bí a ti ń ṣe nígbà ìwáṣẹ̀, ètò ẹlẹ́sìn jẹ̀sìn àtàwọn ọ̀rọ̀ tó ń lọ láwùjọ wa. Mélòó la fẹ́ kà lẹ́yìn Adépèlé lórí ìkànnì Kaftan TV Yorùbá? À ń pò ó pọ̀ lọ́wọ́lọ́wọ́. Bó bá igi náà tán, tọmọdé tàgbà ni ó bù láńbẹ́. Ó ń bọ̀ dẹ̀dẹ̀dẹ̀. Ẹ kú ojú lọ́nà ẹ̀. Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà sórí ètò yín, ètò wa, ètò Oúnjẹ Ti Gbọ́. Ní báyìí, ẹ̀yin aráalé ní àǹfààní láti pè wọlé láti bá wa dá sí ètò, láti bá wa dá sí àwọn ìròyìn tí a ti kà lọ́kan òjọ̀kan sí etí ìgbọ́yín láàárọ̀ tòní. A ó máa retí ìpè yín, àmọ́ tí ẹ bá ti pè wá, ẹ mọ́ gbàgbé àwọn òfin mẹ́ta tí ẹ ti bá wa là kalẹ̀ lórí ètò Ǹjẹ́ Ti Gbọ́. Àkọ́kọ́ ni pé tí ẹ bá ti pè wá wọlé, ẹ bá wa ta kété sí ẹ̀rọ móhùnmáwòrán yín tàbí kẹ́ bá wa yín sílẹ̀ dáadáa ká lè gbọ́ yín, kẹ́yìn náà sì lè gbọ́ wa. Ìpè kan ti wà ń bẹ̀. Ẹ káàárọ̀ o.
Ẹ Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Adé Olókun ló ń pè látàdó.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ sà.
Ẹ pẹ̀lẹ́ ọ̀rọ̀ àti ọdúnmáradán.
Ẹ ṣeun, ẹ ṣeun sà.
Yes sir.
Ẹ pẹ̀lẹ́.
Yes sir.
Ṣé rí ìdásí tèmi nínú àwọn òròyìn tẹ́ ẹ̀ka ẹ̀?
À ń gbọ́ yín.
Eléyìí sáfi sọ pé ọ̀rọ̀ àwọn kan sọ pé Ọ̀ṣínbàjò náà ń fẹ́ lèmi fẹ́ sọ̀rọ̀ lé lórí.
Bẹ́ẹ̀ni.
Mo kàn fẹ́ gba ọmọ Nàìjíríà níyànjú. Mo kàn fẹ́ kán àdúrà ní kẹ́jẹ́ ká máa gbà ní 2023. Kí Ọlọ́run fún wa ẹ̀kọ́ yàn fún wa.
Bẹ́ẹ̀ni.
Inú ẹgbẹ́ kẹ́gbẹ́ tó bá wù kó ti wá. Inú ẹ̀yà kẹ́yà tó bá wù kó ti wá. Ó lè jẹ́ Fúlàní ni, ó lè jẹ́ Haúsá ni, ó lè jẹ́ Ìgbò ni, ó lè jẹ́ Yorùbá ni. Ká má jẹ́ ká ní pé pátì kan báyìí àbí báyà ẹnìkan báyìí ẹnìkan báyìí. Ẹ jẹ́ ká gbàdúrà fọlọ́run Elédùmarè. Torí ibi tó orílẹ̀-èdè dé dúró báyìí, Nàìjíríà need rescue. Ẹni tó dẹ̀ máa rescue wa la need lórílẹ̀-èdè yìí. Tó yẹ pé a ṣèjọba yẹn, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ wọ̀nyí kò ní ṣẹlẹ̀ mọ́ ní nǹkan burú. Tó yẹ pé ìrìlá máa ṣẹlẹ̀ sí gbogbo ọmọ Nàìjíríà, tí gbogbo economy wa padà síbi tó wà tẹ́lẹ̀. Economy wa ò dá, àwọn ló bá gbogbo nǹkan jẹ́ lórílẹ̀-èdè. Ẹni tó bá bá wa tí economy yìí ṣe ni, kì í ṣe pé ẹnìkan bá ibi kíbi tó ti bá wà. Ó jẹ́ Fúlàní, ibi kíbi kí Ọlọ́run kò yẹn èèyàn rí fún wa. God bless Nigeria. Ìlọsíwájú Nàìjíríà ló jẹ mí lógún. Ó lè máa rí bẹ́ẹ̀ lágbára Ọlọ́run.
Àmín. Ẹ ṣeun sà látàdó Èkìtì, bàbá Adé Olókun.
Ẹ ṣe àdúpẹ́. Àtàfẹ́ máa gbọ́ náà ní àdúrà sí orílẹ̀-èdè yìí.
Àdúrà ni.
Ṣé ká máa fẹnu Bẹ́ẹ̀ni, ká máa sọ̀rọ̀
Jerusalem wa ní orílẹ̀-èdè Nàìjíríà. àlùfànṣá ká máa tàbùkù ẹ̀.
Hello, ẹ káàárọ̀.
Hello.
Ẹ káàárọ̀
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀.
Yes sir. Ẹ bá wa dárúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Monday dúró mi ni láti Kogi o.
À ń gbọ́ yín o.
Mo ní Sunday dúró mi láti Kogi ní Kaba.
À ń gbọ́ yín, ẹ tẹ̀síwájú.
Ẹ jọ, ọ̀rọ̀ àti ọ̀rọ̀ bàbá Tinubu ni mo fẹ́ sọ sí o.
À ń gbọ́ yín o.
Ah, bàbá wọn ò tiẹ̀ tí ì bẹ̀rẹ̀ báyìí, bàbá ti ń ṣe wọ́n ti bẹ̀rẹ̀ sí í ṣe mistake oríṣiríṣi.
Kò sẹ́ni tó kọjá àṣìṣe.
Bẹ́ẹ̀ ni.
Ah, tó Ọlọ́run á kọ́ gbogbo wa mọ̀ ọ́ ṣe o.
Àmín.
Ẹ jọ, kí bàbá irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ wọ̀nyẹn kọ́ máa wò ó sọ dáadáa o. Torí ibi tí Nàìjíríà dé ń sìn, ẹ ṣe mọ̀ fáwọn kọ̀ọ̀kan ti ń sọ pé bàbá ti dàgbà.
Bẹ́ẹ̀ ni.
So Ọlọ́run á kọ́ wa mọ̀ ọ́ ṣe.
Àmín.
Ẹ kú iṣẹ́ ẹ̀ ní ṣiṣẹ́ ṣe o.
Àmín, ẹ ṣé àdúpẹ́ o.
Ẹ ṣeun sà.
Ẹ ǹlẹ́ o, dàbọ̀, à ń gbọ́ yín kétékété ń Kogi o.
Ẹ ṣeun, adúpẹ́.
Ẹ ṣé àdúpẹ́ o. Ẹ ká fẹ́ lómi láàyè.
Ẹ ǹlẹ́, ó dàbọ̀.
Yes sir.
Hello. Ẹ káàárọ̀ o.
Hello.
Ẹ káàárọ̀ sà.
Yes sir.
Hello.
Yes sir.
Ẹ káàárọ̀ o.
À ń gbádùn yín láti ìlú Àbújá o.
Ẹ ṣeun.
Ẹ ṣé, àdúpẹ́ o.
Ẹ bá wa dárúkọ yín.
Orúkọ tèmi ní Ọláréwájú Moshood láti Àbújá. À ń gbádùn yín gan.
Èwo lẹ fẹ́ dá sí?
Ẹ ṣeun sà.
Ẹ fún ètò náà. Ẹ gẹ́gẹ́ bí nǹkan tẹ́ ń sọ nípa ọ̀rọ̀ àwọn olóṣèlú wa, Ọlọ́run ọba ní ká máa gbàdúrà fún.
Bẹ́ẹ̀ni.
Olùkọ́ ọ̀rọ̀ Nàìjíríà dé, gẹ́gẹ́ bí brọ́dà mi tún sọ̀rọ̀ lẹ́ẹ̀kan. Nàìjíríà need the rescue. Because inú ibùdókọ̀ tí wọ́n gbé wa dé yìí, a ò tiẹ̀ mọ ibi tó ń tì wá lọ. Ọkọ̀ lọ́wájú kò lọ sẹ́yìn, a sì ti wà láàrin àgbà mi.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run nìkan ní ó yọ Nàìjíríà bí tá a wà yìí.
Àmín.
So rescue team látòdì ọ̀run, Ọlọ́run náà sì wà.
Àmín.
But gẹ́gẹ́ bí ìmọ̀ràn tèmi, wọ́n nítorí gbà míì wọ́n ní nǹkan tí ọmọ èèyàn fẹ́ lọ́lọ́run náà fẹ́. Èmi rí i pé ìyá bá ní nídìí àgbàlagbà tó ti dàgbà jù mọ́. Bàbá wa Tinubu, ìyá akẹ́kọ̀ọ́ ní ìyẹn ní nílẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ni.
A sì yìn wọ́n ẹni ọmọ tó ń ṣe ni, but wọn ò bá jókòó kí wọ́n wà nípa àfọ̀bàjẹ́ wọn. Gẹ́gẹ́ bí ẹnikẹ́ni tó bá ń gbọ́ ètò yìí tó bá lè fún wọn nímọ̀ràn kí wọ́n jókòó sípò àfọ̀bàjẹ́ wọn. Adé yìí wọn, Ọlọ́run lè di ó parẹ́.
Àmín.
Kí wọ́n fún Yẹmí Ọ̀ṣínbàjò ní ààyè tí wọ́n bá bẹ̀bẹ̀ ìlọsíwájú orílẹ̀-èdè yìí.
Ẹ ṣé àdúpẹ́.
Fún ìmọ̀ràn tèmi o, wọ́n mú igbákejì ọ̀gbẹ́ni tó wà ní Bọ̀rọ̀nù yìí, gọ́fúnà Bọ̀rọ̀nù presently now, wọ́n mú as a vice. Èmi believe pé insecurity Nàìjíríà yìí, ọlọ́wọ́ bó bá wà tákù ẹ̀ láti bẹ̀.
Àmín. Ẹ ṣeun.
Torí àwọn yẹn ti rí àwọn àṣírí kan nípa Nàìjíríà. Ọlọ́run bá láàánú àgbàdúrà wa.
Àmín.
Ẹ kú ètò iléeṣẹ́ yóò ní jóná o.
Ẹ jẹ́ ká fún ẹ ṣé àdúpẹ́. Àmín.
Àmín. Ẹ ṣeun.
Ẹlòmíì wà ńbẹ̀.
Dàbọ̀.
Ẹ ṣeun sà.
Ẹ ṣé àdúpẹ́ o. Hello. Ah, ó ti rebete ni o.
Ó ti re.
Ẹ bàbá láǹfààní láti pè padà, á mọ retí ìpè yín.
Retí ìpè yín.
Ẹlòmíì ti wà ńbẹ̀ báyìí. Hello.
Hello, ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀ ma.
Ẹ káàárọ̀ sà. Hello.
Hello, à ń gbọ́ yín.
Hello, ẹ káàárọ̀ ma.
Ẹ káàárọ̀.
Káàárọ̀.
Ẹ bá wa dárúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Ẹ àdúrà wọ́n gbà mọ́ fún
Àmín. Àmín. Ẹ bá wa yí ẹ̀rọ móhùnmáwòrán yín sílẹ̀ tàbí kẹ́ ẹ jìnnà sí ẹ̀rọ móhùnmáwòrán yín.
Ok, orúkọ tèmi ní Alébíoṣù Waheed láti Ọ̀ṣun State.
Láti Ọ̀ṣun State. Èwo lẹ fẹ́ bá wa dá sí láàárọ̀ yìí o?
Ok, ṣe rí ojú méjì lèmi fi wo nǹkan tí ó ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ bàbá Bọ́lá Ahmed Tinubu lèmi fẹ́ sọ̀rọ̀ ni.
À ń gbọ́ yín.
Nà ṣe rí láòkọ́ náà, tá a bá fojú kan wò ó nípa ètò ààbò, ẹ dẹ̀ rí pé a ní ìdí ọ̀rọ̀ ètò ààbò Nàìjíríà yìí kọ́ lọ́wọ́ ṣàánú kọ́ gbàkóso kó lọ́wọ́ àwọn oníṣòwò ní àdúgbò yẹn.
Àmín. Ẹ tẹ̀síwájú.
À ń gbọ́ yín o.
So tí a bá fojú wò, mo fẹ́ ẹ nígbà àkọ́kọ́ náà, Yorùbá tí Yorùbá bá ṣe ìjọba ní orílẹ̀-èdè yìí yóò dáa pọ̀. Ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín.
Torí bàbá ń tara wa lókù, Yorùbá lọ́gbọ́n dáadáa. So tó dẹ̀ túmọ̀ sí pé tí bàbá Bọ́lá Ahmed Tinubu bá ṣe tó pọ̀ nípa ọ̀rọ̀ òṣèlú lórílẹ̀-èdè yìí, bẹ́ẹ̀ ni mo lè fọwọ́ ẹ̀ sọ̀yà.
Ẹ ṣé àdúpẹ́.
Mo fẹ́ nígbàgbọ́ wípé wọ́n á Ọlọ́run á lò wọ́n. Mo fẹ́ nígbàgbọ́ Ọlọ́run á lò wọ́n ní sábàbí.
Ẹ ṣé àdúpẹ́. Ẹ jẹ́ ká fún ẹlòmíì láàyè.
Ètò ààbò wa.
Ẹ ṣé o.
A ti gbọ́ yín, ẹ ṣeun sà.
Náà
Ṣé wá rí tá a bá tó wá wo ti ọ̀rọ̀ kéèyàn tọ́jú kó ṣe dáadáa, bóyá pẹ̀lú gbogbo ọ̀wọ́n gbogbo nǹkan tí ó lè yá sí dáa, tẹ́ bá lo alàgbà Yẹmí Ọ̀sínbàjò fún ìṣèjọba tó dáa tó dúró, mo tún nígbà wọ́n pé ni mo fi fẹ́ support mi ká lọ irú àwọn èèyàn gbárùkù ti bàbá Bọ́lá Ahmed.
Ẹ ṣeun, àti yan ta fẹ́ yọ ẹjá fẹ́ lómi láàyè.
Ẹ ṣé o. Hello. Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà, ẹ bá wa dárúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Hello. Ẹ bá wa yín ẹ̀rọ móhùnmáwòrán yín sílẹ̀ o.
Hello, ẹ bá wa yín ẹ̀rọ móhùnmáwòrán yín sílẹ̀ kẹ́ bá wa dárúkọ yín.
Orúkọ mi ni Emmanuel Adépọ̀jù.
Láti bò.
Láti Bẹ̀yẹ̀ Lẹ́kì.
Hello.
Ẹ bá wa gbóhùn sókè o.
Orúkọ mi ni Emmanuel Ìbẹ̀jì Lẹ́kì.
Ẹ tẹ̀síwájú.
Èwo lẹ fẹ́ bá wa dá sí láàárọ̀ yìí?
Ọ̀rọ̀ bàbá wa Tinubu ni fẹ́ dá sí o.
À ń gbọ́ yín o. Hello.
Tí tọmọ Yorùbá bá lè dìbò fún tó bá dá o. Lórí ìwọ Yorùbá, a ní ìdákíkanjú ènìyàn o. Hello.
À ń gbọ́ yín, ẹ tẹ̀síwájú.
Ọ̀rọ̀ Yorùbá ní àkíkanjú ènìyàn. Bẹ̀rẹ̀ pé ó kájú ẹ̀ láti lè ṣe é o. Ó pè fún láyè láti lọ. Máa gbádùn ẹ̀rọ.
Ẹ ṣeun.
Ìgbésẹ̀ àdúgbò náà.
Àmín, ẹ ṣeun sà.
Ẹ ṣe àdúpẹ́, ẹlòmíràn wà bẹ̀. Hello.
Hello.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o.
Yes sir. Ẹ bá wa dárúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Hello, anífowóṣe láti ẹ̀yẹ ọ̀fà ni o.
À ń gbọ́ yín o.
Ṣé Kaftan mo wà yìí?
Kaftan TV náà ni orí ètò Jẹ́sí ló sì lọ.
Wọ́n wo báyìí bẹ̀rẹ̀ gbogbo kọ̀ mi jáde sóò lórí ọ̀rọ̀ Tinubu yẹn. Ṣé ẹ rí ẹni ọlọ́run bá dá? Ọlọ́run ti dá, Ọlọ́run ti dá náà. Ṣé ẹ rí tàbá burú Tinubu ká ní kó yídì Nàìjíríà tó dé? Alẹ́ báyìí.
À ń gbọ́ yín.
Àní lọ bí à ń lọ. Ṣé rí ọ̀dọ́ tó ń pè yìí? Ẹjọ́ dàpọ̀ náà bá ti ń béèrè pé ètè tí àwọn èèyàn ò wọ́n ti Tinubu ṣe kìnnìkan, ẹ béèrè pé kìnnìkan tó ṣe kábílì mọ nǹkan tí àwa náà bá jẹ́ Yorùbá yòókù lóbi wọn pé tó ṣe ni.
Hello. Ẹ bá yẹ ẹ̀rọ móhùnmáwòrán yín sílẹ̀ o. Hello. Ẹ bá yẹ ẹ̀rọ móhùnmáwòrán yín sílẹ̀.
Ẹ káàárọ̀, ẹ bá wa dárúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Láti Lagos Island, Akeem Àyìnlá.
À ń gbọ́ yín o.
Nǹkan tó ní kọ́ ọ̀sìn tó jẹ́ pé kakún fàdúrà ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ tó máa ṣe dáadáa ní kọ́lọ̀ náà fún wa kó gbé wọlé.
Yes.
Kọ́ tó mi rí sí i.
Ẹ ṣe àdúpẹ́.
Ẹ ṣeun.
Ẹ ṣe ẹjẹ afẹ́lómi láàyè.
Kókó nìyẹn.
Bẹ́ẹ̀ni, ìyẹn gan kókó. Hello, ẹ káàárọ̀ o.
Hello.
Hello, ẹ ti wà lórí ètò.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Yes sir. Ẹ jẹ́ bá yín ẹ̀rọ móhùnmáwòrán yín sílẹ̀.
Mr. Adébáyọ̀ ló sọ̀rọ̀ sí Kàṣíà.
Ojú òpó yẹn o kò ṣe dáadáa o. Tẹ́ bá láǹfààní láti pè padà, a ó mọ̀ retí pè yín.
Hello. Ẹ káàárọ̀ o.
Hello.
Ẹ káàárọ̀. Yes Yes sir.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀. Àbọ̀lọ́rẹ́ ló ń pè láti Republic of Niger.
À ń gbọ́ yín o.
Nǹkan tẹ̀mí rí ń bẹ̀ ni pé àdúrà la ní.
Bẹ́ẹ̀ni.
Kò sí nǹkan kan tá a ní jù lórílẹ̀‐èdè Nàìjíríà pẹ̀lú gbogbo Áfíríkà lápapọ̀, àdúrà la ní. 2015, kò sẹ́ni tí ò ní gbàgbọ́ sí Buhari pé Buhari ló lè yanjú insecurity tó wà káàkiri. At the end of the day nsìn, àmọ́ bó ti wà tẹ́lẹ̀, àmọ́ bó ti wà ń sìn. Ẹni tó lọ́ọ́ máa yàn fún wa, tó máa ṣàánú wa, tó lọ́ọ́ máa lò ní sábà nǹkan lọ́wọ́ yẹn fún wa, àdúrà la ní. Ìjẹ́ bí ètò ìgbèrè ọ̀la tó ti lọ.
Ẹ ṣeun, adúpẹ́.
Adúpẹ́, ẹ ṣe púpọ̀. Ẹ̀yìn á ó á gba ìpè kan méjì sí kí a tó Lórí ètò lónìí.
Bẹ́ẹ̀ ni, àsìkò tí ń lọ ká tó máa lọ lónìí.
Èmi náà faramọ́ àwọn tó ti pè pé àdúrà náà orílẹ̀-èdè wa Nàìjíríà tó
Àdúrà lọ̀rọ̀ wa jẹ mọ́.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ yín àti olójèjì.
Ẹ káàárọ̀ sà.
Ọlọ́run wà pẹ̀lú wa o.
Àmín. Ẹ bá wa dárúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Alájà Dámọ̀ ni láti Yàwúrì.
Ok sir, ẹ káàárọ̀ sir.
Ẹ káàárọ̀ sà o, ó tọ́jọ́ mẹ́ta.
Ẹ káàárọ̀, àkúṣe àná ọjàre.
Yes, sir.
Ẹni ààrẹ ń kọ́.
Àlàáfíà làárẹ̀ wà.
Ààrẹ wà.
Ọ̀rọ̀ àti ààrẹ dáadáa, Ọlọ́run ṣàánú wa.
Àmín.
Kẹrí ọ̀rọ̀ Nàìjíríà gẹ́gẹ́ bí àwọn èèyàn ti ń sọ látàárọ̀, àdúrà náà ló gbà.
Bẹ́ẹ̀ ni.
Àmọ́ àwa fẹ́ kí bàbá ọkọ dà kókó yìí wà nípò àfọbàjẹ́ rẹ̀. Ó fún aléyìn tó bá dáa tó dáa. Ètò lè rẹ̀ wá nù irú wọn kọ́ rẹ̀ wá lásìkò yìí kí wọ́n fún wa lọ́dọ̀ọ́ ọ̀dọ́ tó lè jà dáadáa wájú. Gbogbo pé a nígbàgbọ́ nínú Buhari kó tó dé egun kọ́lá fẹ́ lò. Lórí àwọn àtàwùsẹ̀ ìsìn kankan náà. Ìwọ wá yàtọ̀ sí àwọn gẹ́gẹ́gẹ́gẹ́ ní bàbá yìí. Àwọn ìfìjọba wa wéra wọn. Ọlọ́run yàn fún wa dé, Ọlọ́run yàn fún wa.
Àmín.
Àmọ́ kí bàbá dúró nípa àfọbàjẹ́ wọn torí sọ náà kí wọ́n ràn wá lọ́wọ́, Ọlọ́run gbà fún wa.
Àmín.
Ọlọ́run ní ba Nàìjíríà jẹ́. Ó dàbọ̀.
Ẹ ṣeun sà.
Ọba tó gba àwọn elétò, Ọlọ́run ní bàjẹ́.
Àmín. Ẹ ṣé. Hello. Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà. Ẹ bá wa dárúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Ẹ kú ètò láti ìlú Ghana.
Ẹ bá wa yí ọmọ ọ̀rẹ́ yín sílẹ̀ o.
Alhaji Najim láti ìlú Ghana.
Ẹ bá wa dá sétò kẹ́jẹ̀ bá wa yín ẹ̀rọ móhùnmáwòrán yín sílẹ̀.
Ètò tí abayé dá sí nípa bàbá wa Tinubu. Bàbá ti dàgbà. Kọ́lọ́wọ́ bá yẹ ọmọ kékeré tí ó gba tó Nàìjíríà tó tí wọ́n bí ló fi darí.
Ẹ ṣé, àdúpẹ́.
Ẹ ṣeun, àti ohun tá a fẹ́ yọ.
Ṣé Hello.
Ẹ káàárọ̀ sà, ẹ ṣeun.
Abdulrasaq ṣètò láti Kẹ́ńjì.
Ok sà, ẹ káàárọ̀, ẹ bá wa dá sétò.
Kò ní bàjẹ́ o.
Àmín.
Ní kúkúrú, mo kàn fẹ́ kí Yorùbá ronú gẹ́gẹ́ bí orin Ọ̀làdùn àti Talókan tó nírọ̀ bí Yorùbá ronú o. Ìfẹ́ tí ń bẹ́ẹ̀ lẹ̀ yẹ kọjá ohun tá a fà á fọ ọmọdé bọ̀. Àbẹ́yà ìjẹ̀lẹ̀ fún ní tí ìṣẹ̀lẹ̀ ọmọdé lásìkò tá a lò lọ yìí o. Tó bá yá àwọn ọmọdé yẹn ní padà sí. Àmọ́ lọ́wọ́ yìí àwọn tó kojú ogun wa nù. Gbogbo ẹni tó bá tẹnu àwọn àgbà kọ́ lọ́wọ́ yẹ fún wa.
Àmín. Ẹ ṣeun.
Ẹ ṣé, àdúpẹ́. Ẹ wò, àyẹ̀yìn aráalé, àsìkò ti lọ, ara ìlú ọjọ́ mùsùlùkùn. A ò ní láǹfààní láti gba ìpè kankan mọ́ lórí ètò lónìí. Ẹ oníyan ṣe, ọlọ́bẹ̀ ṣe, nígbà yẹn aráalé tẹ́ bá wa fìfẹ́ jẹ́, a kí yín pé ẹ kú àìbínú. Ẹ fún ẹ̀yin tí a ò láǹfààní láti gba ìpè yín lónìí, ẹ mọ́ bínú, àwọn èèyàn ló pọ̀ lójú òpó náà. Ẹ tún máa darapọ̀ mọ́ wa ní ọ̀la òde yìí. Ẹ bá tó ṣe máa mú àkọ́tún ìròyìn káàkiri orílẹ̀-èdè wa Nàìjíríà wá sí ojú ìwòran tiyín. Ẹ jẹ́ títí ọ̀la ọ̀hún, èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ànúolúwápọ̀ Ògúnníyì náà ni mò ń kí yín pé ká tún fi ire, ayọ̀ àti ìdùnnú pàdé. Aláṣẹ Ọlọ́run ọba, orílẹ̀-èdè wa Nàìjíríà yóò tùbà, yóò tùṣẹ. Àlàáfíà Ọlọ́run ọba yóò jọba ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Ẹ̀yin ará ilé, ẹ má jẹ́ lórí ọ̀rọ̀ ètò ìdìbò tó ń bọ̀ lọ́dún 2023 yìí, ẹ má yẹ ká fi ẹ̀ẹ́dẹ́gbẹ́ kan tàbí tẹ̀sìn tàbí tẹ̀yà a má fi ṣọ̀rọ̀ òṣèlú yìí. Àdúrà náà ní ká kún fún ní ọ̀rọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà. Títí di ọ̀la, ó dàbọ̀.
Ẹ̀yin ará ilé, ọjọ́ ń rebi àná, òun ń rebi àti wọ̀. Ẹjá máa gé pété lónìí lórí ètò Ǹjẹ́ Ti Gbọ́ níkànnì Kaftan TV Yorùbá. Ẹ mọ̀ pé aago 12 ti fẹ́ ró, wọ́n sì ti ń ṣẹ́jú sí wa lókè lọ́hùn pé ká mọ kó ẹrù wa ò ká mọ lọ. Títí ọ̀la tá a tún máa pàdé lórí ètò Ǹjẹ́ Ti Gbọ́ ní èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Adépéjú Adégbìtẹ̀ ń dágbére fún yín pé káfíńrè àti ayọ̀ pàdé. Ẹ mọ́ sì gbàgbé láti gbé ìpolówó ọjà yín wá sí orí ètò yìí ká lè fẹ́ lójú sí ju ti àtẹ̀yìnwá lọ. Bẹ́ẹ̀ ni, láti pè jábúrẹ́tẹ́.
ká lè lásìkò
Ẹ̀yin náà ni a ṣe ètò yìí fún, torí tiyín náà la ṣe gbé kalẹ̀. Ìpolówó ọjà náà sì ni àgúnmu òwò, fìlà owó, gèlè owó, ìpolówó ọjà ni. Ẹgbọ́n tẹ́ ń ṣe wá ká fi tiwa ká fi gbé tiyín lárugẹ, kẹ́ ẹ fara báyìí, kẹ́ ẹ fi ṣajé ibi ṣẹ́ṣẹ́ fún. Títí ọ̀la tá tún máa pàdé lórí ètò Ǹjẹ́ Ti Gbọ́, lèmi àti Àánú Olúwapọ̀ ọmọ ògùn yín ní ìlànà gbére fún yín pé ká fi re àtayọ̀ pàdé. Ẹ̀yáṣẹ́ o.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjá balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùúdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi ṣọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Kaftan Television Yorùbá.
Àwòdì wá lọ sí bàlọ́ rè yẹ́.
A padà dé lára ọ̀tún. Ọjọ́ 1 oṣù kẹfà lè tó gbìnàyà padà. Ǹjẹ́ ẹ ti